Kó wá ẹ rí mo yẹn ń kúrú tí mò ń ga, ó ṣọwọ́ ọdún tuntun. Gbogbo yín tẹ́ wà lé, kí tẹ́ tó sọ nǹkan kan, happy new year gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́. Ojú wa tó ti rí ọdún eléyìí, ó máa rí ẹ̀mí láṣẹ Ọlọ́run Ọba. Ẹ jẹ́ máa kí bá mi Ebenezer Obey pé ẹ ṣe ẹ̀ tí wọ́n ṣe máa ń kìlọ̀ ìwà fún wa lójoojúmọ́. Tí wọ́n bá ti dé, tá a bá ti dé, wọ́n á pé táyà tọkọ ẹ má jà, ẹ ká ṣera wa lọ́kàn, ká ṣera wa ní òṣìṣẹ́ ọwọ́. Ìyẹn ló máa mú mi rántí ìtàn Ọ̀gbẹ́ni Agbowórin àtìyàwó Àdùnbárìn. Ní ọjọ́ tá à ń wí, arákùnrin Agbowórin ẹnu iṣẹ́ ló wà ní ìkan lára àwọn oníbàárà ẹ̀ bá dé. Ẹ ǹlẹ́ o, ẹ ǹlẹ́, wọ́n kíra wọn. A máa rí yín. Wọ́n ní ẹ rí wa, ẹ okòwò kan ni mo mú wá fún yín, bóyá tí ẹ bá lè ṣe. Ìyẹn oníbàárà Agbowórin. Agbowórin ń pé irú okòwò ni ẹ já gbọ̀ lónìí? Bí ẹ bá lè kówó lé okòwò eléyìí, bẹ́ẹ̀ bá ní mílíọ̀nù 10, bẹ́ẹ̀ bá fi máa ta gbogbo àwọn ọjà tá a máa kó fún yín tán, ẹ ti ní 20 mílíọ̀nù. Létí arákùnrin Agbowórin tèmi bá náà ẹni wáfà wófò ló bá pé ìyẹn náà dà, ẹ̀ṣẹ́ àwò náà pé ó dà, ẹ lọ wá mílíọ̀nù 10 wá. Arákùnrin Agbowórin nígbà tó délé, kò bẹ̀sùbẹ̀gbà, kò tí ẹ̀bùn ìyàwó rẹ̀ gbọ́. Ìṣà ń pe lágbájá, ń pe lámọ, ń pe tàmẹ̀dùn. Ẹ̀lú ọ̀rẹ́, jọ máa wá mílíọ̀nù 2. Ẹ̀lú ọ̀rẹ́, jọ máa wá mílíọ̀nù 3. Ìyàwó bá pé kí lè fẹ́ fowó ṣe tẹ̀ ń wá mílíọ̀nù 2, tẹ̀ ń wá mílíọ̀nù 3? Ní kọ̀ọ̀kan ẹ o, eléyìí ò sọ̀rọ̀ obìnrin o, mọ́dá sí o. Arábìnrin Àdùnbárìn ní kì í ṣòro obìnrin kí n má dá sí i. Ó dà, mo ti gbọ́, mo ti panu mi mọ́. Ìyẹn bá ṣe báyìí, ó mọ́wọ́ lẹ́rán yín wò sí ayé. Arákùnrin Agbórin ó bá ṣa mílíọ̀nù 10 jọ, ó bá lọ kó fún àwọn tó fẹ́ tajà fún un. Wọ́n pé láàárín ọ̀sẹ̀ bíi 2 ẹ máa rí ọjà yín. Nínú ẹ̀ bá dùn ló fò sókè. Ọ̀sẹ̀ 2 máa lọ, kò mà sọ́jà. Ọ̀sẹ̀ 4 lọ, ọ̀rẹ́ jẹ̀ débi wọ́n romira. Bí ti ń lo oṣù 2, ó ti bẹ̀rẹ̀ sí ní pé gbogbo àwọn tí wọ́n jọ ṣe okòwò. Bẹ́ẹ̀ ni wọ́n ń pé the number you are trying to call is not reachable. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ò mà lọ mọ́. Ọ̀rọ̀ bá gbèjẹ̀bẹ̀ tẹ̀lé arákùnrin Agbowórin lọ́wọ́. Ló bá di ọjọ́ kan, ló bá pe ìkan lára àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀. Nìkan bá gbé, ló bá ní ọ̀gá, ìyẹn ní ẹ̀ ǹlẹ́ o, má pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí mọ́. Tó mọ orin kan tó mọ̀ kọ, ó mọ̀ pé sọ pé ó ti lọ. Arákùnrin Agbowórin bá fìdí jálẹ̀ pé ó ti lọ bó o, kò lè lọ. Ló bá délé níṣà ń ronú, ló kárí sọ mílíọ̀nù 10, owó alájẹsẹ́kù, owó lámọ̀yín, owó tàmẹ̀dù. Ìyàwó bá pé èwo ló mú ìrònú tó sorí àgbà yín kodò? Ló pé wàá jókòó, mílíọ̀nù 5 3 tó ń béèrè lọ́wọ́ mi ń jọ́ sí báyìí kàṣà báyìí kàwòdì, mo fi dókòwò ní, wọ́n sì wá ní pé ó ti lọ. Ìyàwó pé ẹ pé ó ti lọ lónìí. Nígbà tí mò ń bi yín lọ́jọ́ kìíní àná pé kí lẹ fẹ́ fowó ṣe, ẹni kì í ṣọ̀rọ̀ obìnrin. Nísìnyí tẹ́ ẹ pè mí jókòó, tẹ́ ẹ wá ń kà bòròbòròbòròbòrò bí ẹni wọ́n fomi gbóná jó lẹ́nu yìí, tó ti wá dọ̀rọ̀ obìnrin. Lọ́rọ́ bá di ṣọta yóò yan, lọ́rọ́ bá di ṣọta yóò yan. Arábìnrin Àgbó Àdùnbárìn tèmi bá ní ẹ ló mọ̀ràn, àwọn tó fún yín mọ̀ràn lọ́jọ́ ọjọ́ sí, ẹ lọ bá wọn. Ẹ ṣe bó ṣe máa ń ṣẹlẹ̀ nínú ilé wa rèé. Bó bá ti máa ń rí báyìí, mo máa ń sọ fún wa pé jẹ́ ká máa fi pẹ̀lẹ́ kùtù, ká máa fi yanjú ẹ̀. Ẹ jẹ́ béèrè béèrè lọ́wọ́ yín gbogbo èèyàn ará lé, ṣé n tí arákùnrin Agbowórin ṣe yẹn ṣó dáa? Ò fẹ́ ṣe okòwò tó tó bàǹtàbàǹtà, kò dẹ̀ bùn ìyàwó rẹ̀ gbọ́. Ẹ dákun, ṣé bí arábìnrin Àdùnbárìn tún ṣe gbé e pé dákun kò kàn mí, gèlè mọ́wọ́ bẹ̀ ni mo wé sẹ́yìn náà tún dáa. Bó bá ṣe rí lọ́dọ̀ yín, mo ti máa ń sọ fún yín pé ẹ máa ti àwọn àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sí mi, kájọ máa sọ kó má máa dogun, kó má máa dòtẹ̀. Kí wọ́n fi ẹ́ náà kí kó àmójúbà àkọ́tún ètò Ilé Aláyọ̀ lórí Orísun tẹlifíṣàn tìyín gangan. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ, aya Olúwa ṣeun ńlá fún mi.
Aláṣàkẹ́ tiyín gangan tí ò kọ́ mọ̀, ìyá gbogbo ìfẹ́ tiyín, kí ló ń ṣẹlẹ̀? Mo ti kí kọ́ ọmọjúbẹ̀ jẹ́jọ́ máa kí Elédùmarè, bàbá mi àgbàlagbà, arúgbó ọjọ́, àdàgbà mú tẹ̀pa, àdàgbà má pààrọ̀ òye, Ọlọ́run tó tún mú ojú wa rí ọdún 2023 láyọ̀ àti àlàáfíà. Èmi àti ìwọ àsínú sáré, ọ̀pọ̀ ẹgbẹ́ wa ló ti kú, àwọn tó dáa jù wá lọ pàápàá wọ́n ti dẹni àkọlẹ̀bò, ṣùgbọ́n Ọlọ́run nínú àánú ẹ̀ ó dá èmi sí, ó dá ìwọ sí. Jẹ́jọ́ máa fi ọpẹ́ fún, kájọ máa gbé ìga, ká máa yín. Ẹ sì mọ̀ pé gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ máa gbọ́ lẹ́nu mi lórí ètò Ilé Aláyọ̀ lọ́jọ́ tèmi, àwọn ọ̀rọ̀ tó máa mú ìdílé yín kó dúró báyìí nínú ọdún tuntun tá a mú yìí, àwọn ọ̀rọ̀ tó máa ṣe kíni, tó máa jẹ́ kí ìfẹ́ kó gbé armchair, kó jókòó, kó fẹ̀yìntì nínú ilé yín náà ni. Ẹ jẹ́ tó jọ ṣe tèmi kó dùn kó lárinrin. Ẹ má tẹ̀ jẹ́ n sọ̀rọ̀ tó pọ̀, ẹ jẹ́ kí n pe àwọn ìdílé aláyọ̀ tèmi. Ga sísá mi gan ni eléèní mi ní gbà. Alẹ́ oyin gangan lè ní kí ló ń ṣẹlẹ̀, nítorí pé mo máa gbọ́ ìrìn àjò ìgbéyàwó àwọn olólùfẹ́ méjì tí mo gbà lálejò yìí. Tí máa kúrò ní abala yẹn, mo ń lọ sí abala ṣó mọ̀ mí tán. Mo máa wo bí wọ́n ṣe mọ ara wọn tán sí. Tí wọ́n tún kúrò mẹ́, à ń lọ sójú abẹ ní kó. Tó bá sojú abẹ kó tán, àwa fi eré ìfẹ́ àfi kásẹ̀ ńlẹ̀. Ṣé àwọn pé bá a ti ṣe pọ̀pọ̀ ṣìnṣìn ọdún tuntun, ó sì yẹ kí n máa kí yín pé Happy New Year, Happy New Year. Ọdún ayọ̀ ló máa jẹ́ fún wa lórúkọ Ọlọ́run ọba mi ọba òkè. Gbogbo yẹn wálé tí bó ṣe máa lọ, nítorí pé adùn alárinrin gbọ́gbọ́n àtúnkàn sí lórí ètò Ilé Aláyọ̀ lórí Orísun tẹlifíṣàn tiwa gangan ní èní yìí. Ẹ̀yẹn ṣáà jókòó kẹ́ fìdílé nǹkan. Nígbà tí ẹ bá fi máa padà rí èmi àti àwọn àlejò mi, á ti wà ní yàrá ìgbàlejò. Ẹ kú kalẹ̀, à ń padà bọ̀. Adé orí mi ni o, ìyó o o ẹ, olólùfẹ́ mi o, yó o, mo fẹ́ máa fẹ́ ọ, kí n tún máa kẹ́ ọ. Pọ̀pọ̀rípọ̀ bọ̀bọ̀ mi o, olólùfẹ́ mi ni o ẹ. Ẹ orin nìyẹn fún ẹ̀yin obìnrin tẹ́ wà nílé, tí ẹ gbé ọkọ yín sórí àyà yín, bá a sọ pé adé orí mi ni èè ìyó o o ẹ, olólùfẹ́ mi ni o o ìyó o, mo fẹ́ máa fẹ́ ọ, kí n tún máa kẹ́ ọ, pọ̀pọ̀rípọ̀ bọ̀bọ̀ mi o, olólùfẹ́ mi ni o ẹ. Ẹ̀yin ọkùnrin náà, ẹ ọjú ìyàwó yín kẹ́ sọ pé olólùfẹ́ mi ni o o iyo o, Angelina mi ni o iyo o. Ó yẹ lọ kọ́ ní ìṣòrí nìyẹn tí mo pé tí a bá ti dé sí orí ètò Ilé Aláyọ̀ báyìí, mo máa kọ́kọ́ ju orin ìfẹ́ tí yín sí yín lé kíkìnì kẹ́ ẹ máa kọ́ nìṣó. Bá a ṣe ń ṣètò lọ, kífẹ́ náà kó máa ṣe kíni, kó máa rotate wẹ́rẹ́wẹ́rẹ́ nínú ilé yín. Ṣé rí àwọn ìdílé aláyọ̀ tèmi tá a jọjọ́ wọlé lẹ́ẹ̀kan, wọ́n ti wà lórí ìjókòó, wọ́n ti wà ń kalẹ̀, mo ti gbága fún wọn. Ẹ̀yin ìdílé aláyọ̀ mi, ẹ kú kalẹ̀ lórí ètò. Ẹ rọra sà, ẹ rọra mà, ṣe dáadáa lẹ́dẹ́. Ó ga, ó ga. Ẹ̀yin aráalé, ẹ bá mi kí àwọn ìdílé aláyọ̀ mi. Happy New Year. A kú ọdún tuntun, ẹ̀mí wa ṣọ̀pọ̀ ẹ̀ lágbára Ọlọ́run. Gbogbo nǹkan tá a kó wọnú ọdún yìí pátápátá, òun náà la máa kó lọ. Nǹkan kan tó jẹ́ nǹkan tó ń dùn mọ́ wa kò ní pẹ̀dín. Ṣàwárí àwọn ìta tí kò wọ́ tó jẹ́ tí ò dáa, tí ò dáa, níṣẹ́jú àyá, Elédùmarè máa gbà sọnù lọ́wọ́ wa lágbára Ọlọ́run. Ẹ tún káàbọ̀ lẹ́ẹ̀kan sí kí n máa kí yín tológun tológun, tẹlẹ́ṣọ̀ tẹlẹ́ṣọ̀, tìfẹ́tìfẹ́. Bọ́dà mi, àwọn aráalé ti rí ojú yín, ẹ bá mi ṣe àfihàn ìdílé yín fún àwọn aráalé.
Orúkọ mi òun ni arákùnrin Adébáyọ̀ Olúwayọ̀mí Frank. Ìyàwó mi nìyí tó jẹ́ arábìnrin Adébáyọ̀ Olúwatómisìn Máyọ̀wá. Ìdílé Adébáyọ̀.
Ìdílé Adébáyọ̀. Mo tẹ̀ láìkí bọ́dà mi, orúkọ mi ni, orúkọ ìyàwó mi ni, ìdílé Adébáyọ̀. A ti mọ̀ pé ìdílé Adébáyọ̀ ni. Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan.
Sísá mi, ṣe ń tijú ni? Má ṣàlàyé, ṣàì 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 àìná ṣàì o, ẹ má ṣàì o. Ẹ bá mi kí àwọn aráalé dáadáa, ẹ kí wọn, ẹ kí wọn kú ọdún tuntun lọ́ọ̀dẹ̀.
A kú ọdún tuntun o.
Ẹ̀mí á ṣe púpọ̀ lágbára Ọlọ́run. Ọdún yìí á sàn wá sálàáfíà, á sàn wá sóhun mèremère ńlá. Lágbára Ọlọ́run, Nàìjíríà rọ̀ wá lọ́rùn nínú ọdún yìí, kò ní ní wá lára lórúkọ Ọlọ́run.
Àmín o. Àmín.
Ẹ ṣé mà.
Àmín. Sister mi tẹ̀ like Nàìjíríà dáadáa. Wọ́n ní Nàìjíríà yìí ṣì máa dùn, ó dá mi lójú. Lọ́lá Olúwa á dùn. Ẹ bọ́dà mi, a tún kí yín dáadáa nítorí pé àmọ̀ yín sí gbajúgbajà olórin. Ẹ kò ṣe takuntakun, Ọlọ́run á máa ràn yín lọ́wọ́.
Àmín.
Sister mi ni màá bí, ìgbéyàwó yín ti tó ọdún mélòó?
Ọdún 7.
7?
Bẹ́ẹ̀ ni mà.
Ah, 7 àbí méjì lẹ pè?
7, 7.
7. Ah, one, two, three, four, five, six, seven. Ah, ilẹ̀ títa sí i. Ah, ah, ìgbéyàwó ọdún 7 kìí ṣe kèrémì. Bọ́dà mi, bó lẹ ti pàdé sister mi náà?
Ah, inú church ni o.
Inú ilé Olúwa.
Inú ilé Olúwa ni o.
Ẹ já fẹ̀yìntì ká gbọ́ story, ká gbọ́ ìtàn ìfẹ́. Báwo ló ṣe ṣẹlẹ̀?
Òun jẹ́ akọrin ní ìjọ tó ń lọ, so wọ́n wá ṣe program kan tó jẹ́ 24 hours praise. Wọ́n yin Ọlọ́run fún odidi
ọjọ́ kan.
Ẹ̀hẹ̀n. So èmi wá jẹ́ ẹnìkan tó invite wá kọrin níbẹ̀.
Ó dáa.
Ẹ̀hẹ̀n, so
Ó ń yé mi bọ̀.
So mo ṣáà mọ̀ pé láti bóyá kọrin tán lálẹ́ ọjọ́ yẹn, mo kàn ní kí n lọ lo toilet. So òun àti ọ̀rẹ́ ẹ̀ jọ dúró síbi ọwọ́ ẹ̀yìn church yẹn, so ibẹ̀ mo gbà kọjá lọ sí toilet. Mo tẹ̀ ti rìn síwájú díẹ̀, mo kàn ọ̀kọ̀ọ̀kan ní padà kí n lọ kí wọn ni. So
Kẹ lọ kí ọ̀rẹ́ wọn yẹn, obìnrin ni?
Obìnrin ni.
Ah, kẹ lọ kí wọn. Ó dáa, wọ́n ní ṣò síwájú.
So mo dẹ̀ débẹ̀, mo dẹ̀ kí àwọn méjèèjì, wọ́n dẹ̀ dá mi lóhùn dáadáa, but àwọn ló dá mi lóhùn dáadáa jù.
Àwọn ṣe pẹ́pẹ́ fúrú, ó dáa.
So láti bẹ̀yẹn náà láti béèrè orúkọ wọn àti gbogbo ẹ̀ bẹ́ẹ̀ yẹn. So àti bẹ̀rẹ̀ Bẹ́ẹ̀ni.
Ẹ béèrè orúkọ wọn, ẹ tún gba nọ́mbà. Léṣù kí yàn.
Ah, ah.
Ah, Ọlọ́run, ẹ tẹ̀sẹ̀ ṣiṣẹ́ ìránṣẹ́ tán, ẹ̀mí inú mi kò á sọ fún mi bí. Ókè o. Sister mi, nígbà tẹ́yìn náà rí ìránṣẹ́ Ọlọ́run tí wọ́n ṣe ṣiṣẹ́ Ọlọ́run tán, wọ́n ṣe kọrin tán, wọ́n sì wá gba nọ́mbà, ṣé tinú tẹ̀dọ̀ lẹ fi fún wọn àbí ẹ kàn ṣáà wò pé ṣáà jẹun fún wọn kọ́ má la túrú?
Mo kàn fún wọn ní nọ́mbà ọ̀dọ̀ wọn kàn wọ́n béèrè, wọ́n kí àwa méjèèjì, wọ́n dẹ̀ gba nọ́mbà mi, wọ́n béèrè orúkọ, wọ́n dẹ̀ gba nọ́mbà mi, wọ́n sọ anything further.
Ẹ̀yin méjì lẹ dẹ̀ wà ń bẹ, ṣé nọ́mbà ẹ̀yin méjèèjì wọ́n gbà?
No.
Tiyín nìkan?
Bẹ́ẹ̀.
Ẹ wọ ẹṣẹ lọ 24 hours praise. Ó dàbọ̀. Ẹ nígbà tẹ́ wàá gba nọ́mbà, kí ni ìrìn àjò ìfẹ́, kí ló ṣe bẹ̀rẹ̀?
Bí a láti ìgbà tí mo ti gba nọ́mbà yẹn ṣàkàṣà níbi.
Ẹ pọ̀n, ẹ kí wọn lọ́jọ́ kejì, ẹ kí wọn lọ́jọ́ kẹta.
No, mi ò rò bọ́dọ̀ mi ò rò bọ́tọ́ ó tọ́jọ́ kejì, mi ò rò bí ọjọ́ kejì ni, ó sì ju ọjọ́ kejì lọ, bí ọ̀sẹ̀ 2 3 kan. So mo wá pè wọ́n ṣáà kí wọ́n pé, "Ah, ṣé ẹ rántí mi o, àwa la kí yín lálẹ́ ọjọ́ báyìí báyìí o," nǹkan kan bẹ́ẹ̀. So mo ṣáà rí frequently ṣáà ni mo fi ń wá sí church yẹn. Mi ní sọ pé nítorí tí wọ́n ní o.
Ẹ ti wá lọ́rẹ̀ẹ́ kan bẹ̀ tó máa welcome yín tẹ́ bá ti dé.
Bọ́lọ̀ dẹ̀ ṣe wá ṣe, pásítọ̀ church yẹn wá bá mi sọ̀rọ̀ pé àwọn nídìí praise leader, ẹni tó máa wà ní church yẹn, tó máa yan Ọlọ́run lógo, tó dẹ̀ máa jẹ́ leader fún àwọn akọrin tó wà ń bẹ̀. So bí mo yẹ join church yẹn nìyẹn. So láti gbà yẹn, mi àti wọn ríra frequently.
Tá a fẹ́ gbin bí ò sí obì tí lálẹ́ wù bẹ́ẹ̀, àwọn wà nù agbá akọrin, ẹ̀yin kúkú wá ṣe praise leader. Ó dáa, ẹ ká má wulẹ̀ fàágùn. Nígbà tí bọ́dà mi wá sọ fẹ́yìn pé ó dà pé ìwọ lẹni náà, kí ni ẹ ṣe feel?
Mo pend wọn ni o.
Ẹ sọ sókè.
Mo pend wọn fóṣù 3.
Ẹgbẹ́.
Mo sọ pé kọ́ yẹ ká ṣe ọkọ̀ jọ̀rẹ̀ náà. Ẹ̀hẹ́n, kéèyàn tó mọ next thing. So during that period, mo ń gbàdúrà sọ́lọ́run pé ah, tó bá já wọn ní o, tí ó wà dé kì í ṣe àwọn náà, ká má lọ torí bọ nǹkan tí à ní fẹ́. Bóyá nǹkan kan wá ṣẹlẹ̀ that time, àwọn àtọ̀rẹ́ wọn kan, ọ̀rẹ́ wọn yẹn, church mi náà ni wọ́n wà. So wọ́n wá kí mi nílé. Ọkọ̀ òṣèré wa mọ̀ tí ìgbà fún wọn gbà yẹn. Tọ́yìn lọ tán, grandma mi kàn ní à, àwọn ọkọ ẹni ká tún máa lè ẹni.
Ah, grandma parí iṣẹ́.
Mo wá sọ fún grandma pé ọkọ bíi ti báwo, ah, èyí tó mọ́ra kò ń ṣe èyí tó kúrò tó mọ́ra tó ọ̀ra ga ẹni o. Ah, ọ̀rẹ́ sì ni wá o, ọ̀ tí sọ nǹkan kan ló bá láwọn ò ní sọ jù bẹ́ẹ̀ lọ.
Grandma wo sàkún ṣáì like grandma, grandma lójú inú. Grandma pọ̀ parí iṣẹ́ ni. Ẹ̀yin ṣé ìgbà tẹ́yìn wọ́n wá gbà fún ẹ̀yin kó yẹ kẹ́ máa bọ́ grandma pé ah, grandma kọ́, ṣé grandma ṣì wà?
Wọ́n ti ṣàlàyé 2 years ago.
Bàbá ṣe gbòòsà fún grandma lórí ètò yìí lénìí.
Àbí o.
Ó dáa. Ẹ̀ ṣé nǹkan tí grandma wá sọ yẹn ó jẹ́ kẹ́yìn wá wò pé ah, ok o, ẹ ká wo bó ṣe ń lọ?
Ẹ mo kò fún ní bíi 2 weeks díẹ̀ sí. Ọ̀rẹ́ wọn náà tún wá sọ pé ah, èwo ló ń ṣèwọ́ gan kan ṣàkọrọ̀, bó tiẹ̀ fẹ́ mi wàá ṣàfọ́ rẹ̀. Mo á ní pé okay, pé kọ́ má worry, mo ti gbọ́. Mo dẹ̀ sọ fún wọn pé mo ti gbọ́.
Eré àníyàn wá bẹ̀rẹ̀ láti bẹ̀.
Then,
Ìyẹn ti tọ́dún mélòó?
Ah, all together pẹ̀lú marriage, 15 years.
Ah ah.
A pàdé ìgbà yẹn tá a fi pàdé yẹn was so 2008, March 28.
Wow. Wow. Ẹ wá ṣe ìrìn àjò bíi courtship fún bíi ọdún mélòó?
That's 8 years.
Ah ah. Ọdún mẹ́jọ.
7, 8 years.
Ẹ̀rù òde bá yín wípé àwọn sister tí wọ́n tún mọrin kọ dáadáa, tí wọ́n wà church, tí wọ́n sẹ́sì, tí wọ́n á ṣe praise the Lord, kí Brother Frank má lọ sọ pé ah ah, eléyìí náà dẹ̀ tún nígbà tí eléyìí dẹ̀ tómi sí dẹ̀ ti fi wá ṣakọ látijọ́ yìí.
Ah ah.
Àdúpẹ́ fọlọ́run. Ní ìrìn àjò 8 years yẹn tẹ́ fi ń jọ ń rìn, tẹ́ ń gbà ṣé máa fẹ́, ṣé mi nífẹ̀ẹ́, kí ni àwọn nǹkan tí ẹ rí lára wọn tẹ́ fi wá wò pé mo lè settle down pẹ̀lú ẹni?
Okay, number one. Ah, number one, yeah. Number one basically was okay, lẹ́yìn ìgbà tí mo pray, mo gbọ́ go ahead from Ọlọ́run, but Regarding to àwọn nǹkan tí mo rí lá ìwà wọn, ó jẹ́ nǹkan tó yẹ pé ó jẹ́ olóòótọ́.
Nǹkan gbọ́ ni.
Tá bá ní misunderstanding bẹ́ẹ̀ yẹn, tó bá máa fún ẹlẹ́ṣẹ̀ ló máa fún ẹlẹ́ṣẹ̀ o, ò ní ṣe mọ́ ló ní ṣe mọ́. So èèyàn tó dẹ̀ jólóòtọ́, wọ́n máa ń sọjú abẹ́ǹkò ni. Tí èèyàn bá ti jólóòtọ́, tó bá ṣe nǹkan báyìí, ó máa jẹ́ kó mọ̀ pé báyìí ni èmi ò ní gbé lé.
Bẹ́ẹ̀ ni, tèmi ò ní gbà ní olówó ní tálákà, ìní ìgbà ló àbíbọ̀ láti sọ tí ní gbà lówó ìní ìgbà ń tálákà.
Gbà lólówó. Bẹ́ẹ̀ ni, wọ́n jólóòtọ́ èèyàn wọn ń ṣe báyìí.
Ẹ̀yin náà ńkọ́? Ẹ mọ̀ pé kàn rọ́mọ tó rẹwà ẹ̀dẹ̀ kí ní tẹ̀síjọ rìnrìn àjò pé ẹ máa fẹ́ ẹ mi fẹ́ ẹ fún bí ọdún 8, kí ni àwọn nǹkan tẹ́ rí nínú wọn tẹ́ fáwọn pa jẹ́ ń bá ẹ lọ lé ẹ mọ́mí mi ń retí ọmọ ẹ parí mi ò bébí?
Mo jẹ́ nìkan tó jẹ́ pé Ọlọ́run sọ fún mi pé nǹkan tí máa dì, tí máa jẹ́, ó máa heavy gan.
Bẹ́ẹ̀ ni.
So mo dẹ̀ nídìí, mo mọ̀ pé mo nídìí ẹni tí ó máa lè gbé kinní yẹn pẹ̀lú mi. And so within láàárín ọdún 8 yẹn, mo notice pé ó jẹ́ nìkan tó jẹ́ pé ó wà very, very supportive, ó tì mí lẹ́yìn gan in some of those things. So it's one of the reasons why I said if she can be supportive, pé ó wà very supportive bẹ́ẹ̀, ó tì mí lẹ́yìn fún gbogbo nǹkan tí mo fẹ́ achieve, tí mo tó dẹ̀ ń ràn mí lọ́wọ́ láti get ẹ̀, kí ló kù?
Ló kù.
Ló
Máa tẹ̀lé mi lọlé ló kù. Máa tẹ̀lé mi lọ ni. Ah, oh God. Ìbéèrè ṣe kù tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín, ṣùgbọ́n àsìkò wa ti sáré. Ẹ já ṣe báyìí, tásìkò bá ṣì gbà wá láyè, a sì lè sọ ẹyọkan tàbí méjì sí i. Ẹ yára lé, ó dá mi lójú pé ẹ ń bá wa, ẹ ń tẹ̀lé wa lórí ètò Ilé Aláyọ̀ lénìí lórí Orísun tẹlifíṣàn tiyín. Ẹ jáde òkè lọ́hùn náà, ká sinmi díẹ̀, ká délé agbára. Tá a bá fi máa padà dé, a máa bọ́ sí abala ṣé o mọ̀ mí tán. Bẹ́ẹ̀ dẹ̀ rí ọ̀rọ̀ ṣìkù tí mo fẹ́ béèrè lọ́wọ́ àwọn ìdílé aláyọ̀ mi. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ilé Aláyọ̀ lórí Orísun tẹlifíṣàn tiyín gangan. Nígbà tí àwọn ìdílé Adébáyọ̀ lájọ wà lórí ètò léni, a sì ń gbọ́ ìrìn àjò ìgbéyàwó wọn kó tó di pé a lọ sí òkè lọ́hùn. Ẹ̀yin ìdílé aláyọ̀ mi, ẹ kú ìjókòó.
Ẹ ṣé ma.
Ẹ rọra sà, ẹ rọra mà.
Yes, ma.
Gbogbo ẹ̀yin ará ilé tẹ̀ wá ń lé náà, ṣé ṣíkìn lọ lénìí? Ṣé gbogbo pọ̀pọ̀ ṣìnṣìn ọdún ṣẹ̀yìn ti pẹran ni? Àrọ́wọ́ yín o. Ẹ̀yin tèmi, ọwọ́ yín dà, ẹ jẹ́ kọ́ lárọ́wọ́ yín o. Ó dáa, mo ti ṣèlérí fún wa pé tá a bá fi máa padà dé, a máa bọ́ sí abala ṣó mọ̀ mí tán. Ẹ̀yin ìdílé aláyọ̀ mi, sísítà mi, ẹ bá ń wojú ọkọ yín, kẹ́ bá ń béèrè ìbéèrè yẹn lọ́wọ́ wọn pé ṣé ẹ mọ̀ mí tán? Ẹ sọ sókè ká
Ṣé ẹ mọ̀ mí tán?
Kí ló sọ?
Ẹ mo mọ̀ ẹ́ tán.
Mo ti bọ́dà mi ta ìrìn àjò 15 years, kì í ṣe ọdún 7. Ó yẹ yín náà bá ń béèrè lọ́wọ́ sísá mi pé ṣé o mọ̀ mí tán dáadáa?
Ṣé o mọ̀ mí tán dáadáa?
Mo mọ̀ yín tán dáadáa.
Sísá mi sọ pẹ̀lú confidence, wọ́n ní mo mọ̀ yín tán dáadáa. Àwa máa wá rí àbí náà. Ok, ó yá. Yorùbá máa ń sọ̀rọ̀ kan, tá a bá ti débi iṣẹ́ ṣíṣe la máa ṣe. Ẹ jẹ́ kí ẹ bá mi gbé fún sísá mi káwọn kọ́kọ́ bá wa kọ. Ẹ̀yin ẹ mú aṣọ, ẹ fi rọra bá wa, ẹ lè fi sórí bí. Ẹ ṣé, ẹ má bínú sí wa. Ìṣẹ́jú bíi 2 péré náà ni. Ẹ bá mi fi tá. Sísá mi, ṣe ti ready? Ó dáa. Ìbéèrè yín alákọ̀ọ́kọ́ lélẹ̀. Wọ́n ní kí ni nǹkan ẹyọ kan tẹ́ ẹ máa ń ṣe tó máa ń gba àsìkò yín jù? Nǹkan ẹyọ kan tí ẹ̀yin máa ń ṣe that will take too much of your time ní gbogbo ìgbà, tó jẹ́ pé ọkọ yín gan mọ̀ pé tẹ́ bá ti ṣe, tẹ́ bá nǹkan yìí ní ṣá, tó máa ń gba àsìkò tiyín. Ẹ ṣé. Ìbéèrè ẹlẹ́ẹ̀kejì rèé. Wọ́n ní tẹ́ bá fẹ́ kọ́ iṣẹ́ ọwọ́ kan, iṣẹ́ ọwọ́ kan yàtọ̀ sí bóyá iṣẹ́ tẹ̀ ń ṣe, iṣẹ́ wo ló máa jẹ́ iṣẹ́ ọwọ́? Sísá mi, bẹ́ẹ̀ ṣe sẹ́nu kódà o, kódà o, ẹ ṣe ẹnu dáadáa. Wọ́n ní aago mélòó lọkọ yín máa ń sùn? Aago mélòó averagely ni wọ́n máa ń sùn? Tó yẹ tí aago mélòó kan bá tí lù, wọ́n ní sùn. Mo mọ̀ pé bí Ṣeun ńlá ò bá sùn, bí aago, àwọn aago tó tóbi tó tóbi ní mo ń sùn. Ẹ ṣé. Ìbéèrè tó gbẹ̀yìn ìbéèrè tí yín lélẹ́yìí. Wọ́n ní èso wo lẹ̀yin nífẹ̀ẹ́ sí jù tẹ́ ẹ máa ń jẹ lọ́pọ̀lọpọ̀ ìgbà? Èso, èso, ó yá, ẹ gbé wá. Tí ìyàwó yín máa ń jẹ. Bọ́dà mi ti mọ̀, wọ́n tún béèrè. Ah, ó ga, is this handwriting for me? Bọ́dà mi, ẹ bá ń yọ ìbòjú tẹ́ fi bojú. Ah, wọ́n wá pé kéèyàn fi handwriting gbowó ń báǹkì, handwriting yìí ó gbowó ń báǹkì o. Ẹ káàbọ̀ padà sórí ètò Ilé Aláyọ̀. Ẹ rọra sà, ṣe dáadáa lẹ dé, ṣé ẹ bínú? Ìbéèrè alákọ̀ọ́kọ́ tá a béèrè lọ́wọ́ ìyàwó yín rèé, ìpè kí ni nǹkan tí ó máa ń gba àkókò wọn lọ́pọ̀lọpọ̀ ìgbà, tó jẹ́ pé Monday to Sunday orí kinní òun ni wọ́n máa ń jókòó sí?
Aṣọ ríran ni.
Bọ́dà mi ti gbà tán, sísítà mi kọ sewing. Jẹun.
Ó dáa. Mo tún bèrè kejì wípé tí a bá ní kọ́kọ́ iṣẹ́ ọwọ́ kan, kí ni ó máa jẹ́?
Ah, mo mọ̀ pé aṣọ rírán ẹ̀ tí ó jẹ́ iṣẹ́ ọwọ́. Ṣé ìmí àbí?
Bí èmi ni mo béèrè pé alẹ́yìn iṣẹ́ tí wọ́n ṣiṣẹ́ mọ̀ pé mi ò mọ iṣẹ́ tó ń ṣe. Èmi wá ní àpé o ká sọ pé aṣọ rírán náà là tún jẹ́.
Aṣọ rírán náà ni. Aṣọ rírán.
Bọ́dà mi tún ti gbà. Mo tún dà wọ́n lédè rú, wọ́n tún yí mi padà. Ok. Ìbéèrè ẹlẹ́ẹ̀kẹta rèé o. Ẹ sọ pé kí ni aago tí ọkọ yín tí ẹ̀yin máa ń sùn, ẹ̀yin gangan, sleeping time yín?
Ẹ mọ̀ pé àsìkò téèyàn máa ń sùn máa ń vary, but anything from 10.
Ó ga, aago love o. Ah ah, ṣé ẹ sì jọ sọ ni? Ah, bí bọ́dà mi ṣe sọ gẹ́lẹ́gẹ́lẹ́ náà ni ìyàwó wọn ṣe kọ́lẹ̀. Wọ́n ní no specific time, wọ́n wá bracket 10 p.m.
Ah.
Hey, ó ga o. Hey, okay. A sọ pé èso wo ìyàwó yín fẹ́ràn jù?
Ah, gbọ́dọ̀ miss yẹn.
Ẹ gbọ́dọ̀ miss yẹn.
Máa pè mí ni, ẹ jọ̀ọ́ ẹ bá mi rà.
Ẹ jẹ́ bá mi rà bọ̀.
Bá mi rà bọ̀. Pineapple ni.
Yéè! Lẹ́nujọ́ mẹ́ta yá rí àwọn olólùfẹ́ tó gba 100 100 o.
Ah.
Ẹ̀yin ti gba 100 100 o. Ẹ ti já record wa. Sister mi ti já record wa àti bọ́dà mi. Ó dáa. Ah, ṣe rí i pé bọ́dà mi mọ̀ yín tán dáadáa? Wọ́n mọ̀ yín pa. Wọ́n mọ̀ yín jù. Ẹ́ lóòótọ́.
Ó bá ti wà tipẹ́.
Ẹ sọ bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn wọn ò mọ̀ túmọ̀ pé kí olólùfẹ́ méjì kí wọ́n jọ bára wọn rìnrìn àjò, courtship, ó dáa gan ni.
Gan.
Ó dáa gan ni. Ẹ máa mú ara. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà máa ń kick against ẹ̀. Wọ́n ní oríṣiríṣi nǹkan ló lè ṣẹlẹ̀, wọ́n lè jábọ́ mọ́ra wọn lọ́wọ́, ẹlòmíì lè gba àwọn mọ́ra wọn lọ́wọ́ pé omi téèyàn bá máa mu kò ní ṣàn kọjá ẹ̀. Ó dáa, ẹ jẹ́ ká máa sáré nítorí àsìkò. Ẹ bá mi fún àwọn ní ìbòjú. Ẹ ṣe èèyàn ó pọ̀. Ẹ rà bá mi fi ta ojú yín lọ sọ́nà ẹ̀yìn. Bọ́dà mi, bóyá ká ṣe ní kànmọ́ kóbó bí àwò ìyá àṣọnà. Ìbéèrè alákọ̀ọ́kọ́ ti yín rèé. A sọ yí pé kí ni nǹkan tí ìyàwó yín máa ń ṣe tó máa ń bí yín nú? Alákọ̀ọ́kọ́ ni. Ó lè má jẹ́ ìbínú rẹ̀rẹ̀rẹ̀, but ah ah, mo ti sọ fún ẹ pé mi ò like kíní. That gets on your nerves. What your spouse does. Ọwọ́ bọ́dà mi sáà ní tó fi ṣe. Okay o. Ẹlẹ́ẹ̀kejì rèé, ṣé ti kọ̀ yẹn tán? Mo ní kí ni ohun kan tí ẹ jọ máa ń ṣe papọ̀ lọ́pọ̀lọpọ̀ ìgbà? What you always do together. Sister mi ò ṣe hún o. Ṣé ìbéèrè ẹlẹ́ẹ̀kẹta rèé, lọ́dọ̀ yín náà ló dúró sí. Wọ́n ní kí ni sinimá kan tí ó wù yín láti wò ṣùgbọ́n tẹ́ ẹ̀ tí ì wò, tẹ́ ẹ̀ ń jẹ lẹ́nu pé ah, mo fẹ́ wo sinimá yìí, mo fẹ́ wo sinimá yìí, tàbí sinimá ni ká dúró, má jẹ́ kí n sọ pé ìwé ẹ̀ tàbí ìwé kan nínú méjèèjì, a cinema movie that you love to see and you've never seen.
Ìbéèrè tó gbẹ̀yìn leléyìí, ṣé ká nìṣó ńlẹ̀? Bọ́dà mi ní ẹ, ṣùgbọ́n ọkàn wọn ti ń já tóló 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 tóló.
Àwọn ìbéèrè yẹn le díẹ̀ ni.
Ah, wọ́n lè díẹ̀, ó yẹ jẹ́ ń wálé.
Ah, no, no, no.
Ẹ jẹ́ ń wálé díẹ̀. Èmi náà ti rí pé ó dàbí pé àwọn ìbéèrè yìí fẹ́ le díẹ̀ o. Ó fẹ́ le díẹ̀. Ní ìjáde àkọ́kọ́ lẹ́yìn ìgbà tẹ́ ṣègbéyàwó, pé your first hanging out lẹ́yìn ìgbà tẹ́ gbéra yín níyàwó, kì í ṣe tẹ́ tí jọ ń court, lẹ́yìn ìgbà tẹ́ gbéra yín níyàwó, kí ni ẹ̀yin jẹ? Kí lẹ jẹ? Oúnjẹ wo lẹ jẹ? Ẹ ti rántí? Tẹ́yin ò bá ti rántí oúnjẹ tẹ́yin jẹ, ó yẹ kó oúnjẹ tíyàwó yín jẹ. Ìyẹn máa ń dùn rántí dáadáa torí ẹ̀yin lẹ máa rà. Bóyá omi lásán lẹ̀yin mu. Ẹ ṣé. Ẹ kọ́ tán. Ẹ kọ́ tíwájú ẹ̀ sí. Àbẹ́lẹ̀ nìkan ni. Ó ti dáa. Ẹyẹ sísá mi, ẹ dákun, ẹ má bínú, ẹ bá ń yọ ìbòjú tẹ́ fi bójú. Alẹ́ oyin ló máa jẹ́. Let's be all night baby. Alẹ́ ìní gangan, alẹ́ oyin ló máa jẹ́. Mo parọ́? Òótọ́ ni. Ó yá, mo ti béèrè àwọn ìbéèrè kọ̀ọ̀kan lọ́wọ́ ọkọ yín nígbà tẹ́ yẹra fún wa díẹ̀. Ṣé ká tẹ̀síwájú? Ó yá, ìbéèrè alákọ̀ọ́kọ́ tí mo béèrè lọ́wọ́ ọkọ yín rèé. Kí ni nǹkan tí ẹ máa ń ṣe tó máa ń bí ọkọ yín nínú? Ó lè má jẹ́ ìbínú kìíní o, but mo sọ fún mi pé kó má máa ṣe kìíní, mi ì like ẹ̀. Ó yá.
Okay. Ah, wọ́n máa like, okay, nǹkan tí mo lè sọ ni pé wọ́n jẹ́ èèyàn kan tó jẹ́ pé wọ́n máa like everywhere kó wà tidy. Tó bá mú kíní báyìí, immediately sáré fi síbẹ̀ padà.
Yay!
Also wọ́n like promptness with tidy, with being tidy up.
Ah! Hey! Àwọn eléyìí wọ́n bẹ́ẹ̀ gan-an. Ṣé ẹ mọ nǹkan tí bọ́dà mi kọ? Wọ́n kọ proper arrangement of the house. Hey! Kò sì yàtọ̀ sí nǹkan tí sísá mi náà sọ. Wọ́n ní bọ́dà mi wọ́n fẹ́ràn tóní tóní tóní, tó bá ti mú eléyìí dá padà, tó bá ti dá padà, ó máa dìjà. Hey! Okay. Ìbéèrè ẹlẹ́ẹ̀kejì rèé, ẹ ti gbà tán, mo ti bùn yín tán, kò dínkù. Òun ni pé kí ni nǹkan tẹ́jọ́ máa ń ṣe papọ̀ ẹ̀yin méjèèjì?
Pọ̀.
Ó pọ̀. Bọ́dà mi ti kọ méjì. Bóyá ẹ jẹ́ bóyá ẹ máa kọ́kọ́ gba first two.
Ah, okay. Àjọ máa ń gbàdúrà.
Ẹ ti gba number one.
Àjọ máa ń sọ̀rọ̀, a máa ń sọ̀rọ̀ gan, a máa ń rojọ́ gan, wọ́n máa ń ṣe, àjọ máa ń ṣe idea, àjọ máa ń gbara nímọ̀ràn.
Bó ṣe dànù.
Then we sing, we play. Ah, ìyẹn first grade nìyẹn.
Ó ga, mo tún ti fún yín tán. Ìtọ́lẹ̀ ìtẹ̀ tún ti sọ mọ́. Bọ́dà mi kọ singing, praying. Ó dáa, mo gbọ́ o, mo gbọ́, mo gbọ́. Ẹ fẹ́ mọ méjì tó kù, ẹ̀yin aráalé, ẹ jẹ́ ká dé òkè lọ́hùn. Ó dáa, ó dáa, wọ́n ti gba half. Ó yá, ẹ jẹ́ àdé òkè lọ́hùn, tá a bá padà dé ká wá ṣíṣọ́ lójú eegun tó kù. Ẹ kú kalẹ̀ lọ́dẹ, a padà. Orí ètò Ilé Aláyọ̀ lẹ́ṣin wà lórí Orísun tẹlifíṣàn tìyín gangan gangan. Pẹ̀lú èmi, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, ìyá gbogbo ìfẹ́, àti èmi àti àwọn ìdílé aláyọ̀ tèmi tàjọ wà lórí ètò lẹ́ni. Àwọn ìdílé Adébáyọ̀ náà ni wọ́n ń bá wa sọ̀rọ̀ látìgbà tá a ti bẹ̀rẹ̀ lẹ́ni. Ẹ̀yin ìdílé Adébáyọ̀, ìdílé aláyọ̀ mi, ẹ kú kalẹ̀ lórí ètò.
Yes, ma.
Ẹ̀hẹ́n. À ń ṣe àwọn nǹkan kan lọ kó tó di pa lọ sílé agbára lọ́hùn pé kẹ́ ẹ sinmi díẹ̀ ní ọ̀dọ̀ tiwa ń bí. Ìbéèrè ẹlẹ́ẹ̀kẹta rèé, ṣé ká nìṣó ńlẹ̀? A béèrè pé sinimá wo ni ọkọ yín kò tíì wò ṣùgbọ́n tí wọ́n ń jẹ lẹ́nu pé ah, Fẹ́ wo sinimá yìí o, mo fẹ́ wo sinimá yìí.
Okay. Ah, èmi jẹ́ nǹkan tí mo fi bẹ́ẹ̀ fẹ́ràn sinimá o. So wọ́n mọ̀ pé mi ò ní ní interest torí àwọn sinimá àwọn òyìnbó ló máa ń wò. Kò dé interest èmi. So mo ò lè mọ specific one, but mo mọ̀ pé sinimá tó bá máa wò kò ń ṣe sinimá Nàìjíríà. Foreign one ni.
Foreign one là jẹ́. Ẹ ṣùgbọ́n lè ta béèrè tí mo béèrè ni pé ṣé ó ní kan tí wọ́n ń jẹ lẹ́nu pé à mo fẹ́ wo sinimá yìí, mo fẹ́ wo movie yìí, mo fẹ́ wo movie yìí tí wọ́n ń jẹ lẹ́nu?
Rárá o.
Rárá, kò sí.
Mo mọ̀ torí mi ò kí ń show interest.
Ah, half ni màá fún yín. Tó mo tiẹ̀ mo tún try láti tì yín.
Eh, ah.
Mo ti fún yín ní ìlàjì. Bọ́dà mi kọ none. Wọ́n ní kò sí.
Mi ò jẹ́ mi ń jẹ́ kankan lẹ́nu náà ni.
Ìyàwó yín ò sọ bẹ́ẹ̀. Wọ́n ní ẹ máa ń wo movie.
Mo show interest o. Tó bá ní, wọn ò lè sọ fún mi torí mi ò kí ní interest.
Ó dáa, ẹ ti gba àlàjì ń bẹ̀, ẹ ti gba àlàjì. Kékeré ló kù kẹ́ ẹ gbà á tán. Ìbéèrè tó last lélẹ̀ pé first date yín lẹ́yìn ìgbéyàwó, ilẹ̀ jẹ?
Hey, mo ò really rántí o. But ah, bóyá jollof rice.
Ẹ try, ẹ guess right, ẹ guess ni, kì í ṣe pé ẹ rántí, ṣùgbọ́n ẹ try. Bọ́dà mi náà ti kọ rice. Pàtẹ́wọ́ fún yín. Ẹ̀yin gba 90/100. Èèṣì ní gbogbo ẹ̀. Excellent ní gbogbo ẹ̀. Àti 100 100 o, àti 90 o. Excellent category ni wọ́n wà. Ẹ pàtẹ́wọ́ fúnra yín. Ẹ jẹ́ sáré ṣe lè ná. Ẹ̀yin lè gba 90. Bọ́dà mi ló gba 100 100. Ṣùgbọ́n ẹ mọ ọkọ yín dáadáa. Ó yẹ bá àwọn ojú ọkọ yín. Ó yá, nítorí pé ẹ mọ̀ mí tán dáadáa.
Torí pé mọ̀ mi tán dáadáa.
Kí lẹ fẹ́ ká ṣe fún yín báyìí?
Ẹ̀yà.
Ó jẹ́ lálẹ́ yìí nìkan.
Kí lẹ fẹ́ kí n ṣe fún yín o?
Bó jẹ́ Kò le. N tí ò lè wọ́ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Le.
Yeah.
Ìwọ kò prepare favourite mi fún mi.
Mo ti mọ̀.
Sísá mi ní mo ti mọ̀. Kí ni favourite yín yẹn?
Àsáró.
Àsáró ni.
Elépo rẹ́dẹ́, kí la máa fi sí?
Oríṣiríṣi.
Ẹ̀mí méje. Yéé! Ah, sísá mi máa ṣàṣàrò ẹlẹ́mìí méje. Ẹ ṣèlérí.
Mo ṣèlérí.
Ṣé lè ní àbọ̀là? Bóyá torí ilẹ̀ ti ṣú lé ní.
Ọ̀la. Ọ̀la.
Ọ̀la. Tèmi bá ti pè yín pé ṣé ẹ ṣàṣàrò, tí bọ́dà mi bá ti ní ẹ ṣàṣàrò, gbogbo ìjà la máa jà. Ẹ máa ṣàṣàrò fún un. Lẹ́yìn àṣàrò, tẹ́ bá jẹ́ àṣàrò tán kọ́.
Yes, ma.
One more next time.
One more next thing. To the other room straight.
The other room.
Okay na. Àṣẹ ti gùn yẹn. Ah, ó ti kàn yín. Blank check. Ẹ bá ń wojú bọ́dà. Ó yá, ẹ̀yin náà ó yá. Bọ́dà mi, torí pé o mọ̀ mí tán dáadáa.
Torí pé o mọ̀ mí tán dáadáa.
Kí ló fẹ́?
Kí ló fẹ́?
Ọdún tuntun ló tẹ̀ ṣe bẹ̀rẹ̀ yìí.
Ah,
Bá jẹ́ mi báyìí sí, mo mọ tí mo máa béèrè.
Ọdún tuntun ló dé yìí, so kí ló fẹ́? Kí ló fẹ́? Mo fẹ́ ṣe fún ẹ.
Ah, torí pé ó jẹ́ ọdún tuntun. Nǹkan tí mo fẹ́ béèrè yìí, wọ́n gbọ́dọ̀ ṣe o.
Ah, wọ́n ti ń gbọ́. Ẹ̀mí máa béèrè.
Tó bá wà ní ìkáwọ́, tó bá wà ní ìkáwọ́ mi.
Ah, ó wà ń bẹ̀ dáadáa.
Ẹ ti ń yí ohùn padà. Ẹ má yí ohùn padà pẹ́rẹ́.
Ó wà ń bẹ̀ dáadáa.
Ó yá, ẹ béèrè jàre.
So, torí pé ó jẹ́ ọdún tuntun, for 21 days, tẹ́ bá yín jí láàárọ̀ báyìí, lè máa kọ́kọ́ máa ṣàdúrà fún.
Ah, ìyẹn tiẹ̀ kéré. Ohun tí mo rò bí ẹ máa sọ pé kán fún yín lórí owó tó pọ̀. Tẹ̀rí pẹ́rù gan ti ba bọ́dà mi, mo ti ń gbọ́ tó bá wà ní kàwọ́ mi.
No, mo ní access.
Wọ́n ti rò bí sísá mi máa sọ pé mọ́tò ni
Tó bá jẹ́ yẹn ni àmà wọ̀
But twenty one days, 21 days ẹ wà important o.
mo fẹ́. Wọ́n wà important. Lóòótọ́, bọ́dà mi máa máa ṣàdúrà fún yín, wọ́n sì máa ṣèlérí. Ẹ tún béèrè nǹkan míì, ẹ béèrè nǹkan míì sí. Bóyá
Ẹ̀ẹ̀kan lẹ sọ fún kí mi ṣe.
ẹ̀yin nìyẹn. Ilé obìnrin làwọn mo bẹ̀bẹ̀ fẹ́.
Ah, okay.
Ó yá, ẹ béèrè nǹkan míì tó máa ṣe kì mí báyìí.
Material.
Tó ní kí á ti mọ̀ pé ìyàwó ẹ àmọ́ ó yẹ béèrè lélẹ̀ tẹ wá sórí ètò. Ẹ sọ tẹ́ ẹ fẹ́. Ẹ fẹ́ mọ́tò, ẹ fẹ́ owó tọ́pọ̀.
Ah, ìyẹn everyday thing lówó yẹn.
Ẹ fẹ́ owó tọ́pọ̀.
Tó pọ̀ pé ẹ kàn fún mi bíi 250,000 kí n kàn lọ́ọ́ fi ṣe nǹkan kan. Ẹ lójú àánú.
Rárá, torí pa ní go.
Ẹni aims and objective ó kúrò ń goal. Ẹ dín kò síbẹ̀. Wọ́n ṣí open check fún yín báyìí. Ẹ ń góòlù. Ó dáa. Mo ti gbọ́, ó yẹ ẹ ṣèlérí fún wọn pé 21 days prayer lẹ́fẹ́.
Mo ṣèlérí pé eléyìí tó ti bèrè yìí o, 21 days prayer. Ṣé o fẹ́ kí n increase ẹ̀?
Ah, ẹ increase ẹ. 221 days mi ṣáà pé first thing in the morning.
First thing in the morning.
Sí wàhálà.
No receiving your call, no
Eh, eh.
No pressing on phone.
nothing, nothing.
Mm-mm.
No pressing on phone.
Mm-mm.
Kí lẹ̀yin fẹ́ fi lè jàre? Ẹ bá ń fi nǹkan lé fún wọn.
Yeah.
Ẹ fi nǹkan lé.
Ok. Ọjọ́ ìbí ẹ̀ tó jẹ́ 31st of January.
Ah, okay, ó yẹ ẹ sọ ná, ẹ sọ, ẹ sọ.
So tó jẹ́ 31st of January.
Ẹ sọ. Kémi tó wá sọ tèmi. Ẹ sọ.
Ibikíbi tó bá fẹ́ lọ, ṣáà ti sọ fún mi.
Yéé, ó pọ̀.
Màá make sure pé mo gbé ẹ débẹ̀.
I bless you. Ẹ ní kí wọ́n pé wọ́n ṣe.
Ẹ ṣé sá.
Ẹ wọ́n tèmi fẹ́ wá sọ. Ìyàwó yín 31st of January, èmi 30 January. Ṣé ẹ máa fẹ́ bùn ránṣẹ́?
Ah.
Ṣé ẹ máa fẹ́ bùn ránṣẹ́ sèmi náà?
Sí wàhálà.
Nínú oṣù tá a wà yìí náà ni. Gbogbo ẹ̀yin ará ilé ṣe ti gbọ́.
Sí wàhálà.
Ẹ ṣe bàjẹ́ fún olóòtú ètò Ilé Aláyọ̀.
Àbí o.
Àbí o.
Ẹ jẹ́ ká ṣe bá àsìkò wa ti sáré. A fẹ́ sojú abẹ́ ń kó, a fẹ́ sojú abẹ́ ń kó, a fẹ́ sojú abẹ́ ń kó. Níbo ni kí n ti dúró? Tókíní tókìtì tó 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 tó. Bọ́dà mi, ọ̀dọ̀ yín làwọn èmi ti dúró. Ọ̀dọ̀ yín wọ́n ti dúró. Ah, àwọn èmi dẹ̀ tún ní kí n gbé padà sọ́dọ̀ sísá mi. Wọ́n ní n gbé padà ọ̀dọ̀ bọ́dà wọn ti dúró. Wọ́n ní your biggest betrayal experience ever in this marriage. Ìyàwó yín fẹ́ bẹ̀bẹ̀ ni, kò sí nǹkan méjì tó fẹ́ ṣe. Ah, ìṣẹ́jú kan.
Eh, ah,
Sísá mi ṣẹnu báyìí.
seriously, mi ò rò bí nǹkan kan wà tó.
Kò sí.
Well, they are just minor things nínú ilé, so mo ti máa ń gbàgbé yẹn.
Ẹ ó yà, ẹ ṣáà wò. Ẹ dandan ni ẹ gbọ́dọ̀ gbàgbé èyí tó ṣe yàjóyàjó náà ni.
Eh, òun náà ni mo ti sọ lálàkọ́ yẹn.
The recent.
Proper, I just like a neat home.
Okay.
Understand? So because I like a neat home, she's improving, she's getting better. At least. So she should keep on working, kó bẹ́ẹ̀ kó máa ṣiṣẹ́ sí just to ensure that the home is neat
You no help.
It's clean.
and clean.
You no help.
Sister mi báyìí. Ó yá, ẹ kọjú sí wọn.
You no help.
Ẹ ṣèlérí.
You will help.
Ṣe gbọ́ òkè.
Ọmọ help ministry.
Ah, oh God. Ah, àwọn àgbo yẹn dẹ̀ ti yí sápá.
Olùrànlọ́wọ́ ni.
A máa ṣe. Mo ti rí nǹkan kan gbá mú. Ṣùgbọ́n ẹ̀yin ẹ kọ́kọ́ kọjú sí bọ́dà mi náà.
Okay.
Wọ́n ti fẹ̀sùn kàn yín, ẹ ṣe bá.
Oya.
Èmi lágbájá.
Èmi Olúwatómisìn Adébáyọ̀.
Aya Adébáyọ̀.
Aya Franklin Adébáyọ̀.
Aya Frank. Mo ṣèlérí níwájú ilé ẹjọ́ yìí wípé tí n bá ti gbé nǹkan kúrò níbi kan báyìí, kíá mo ti gbé padà síbẹ̀.
Mo ṣèlérí níwájú ilé ẹjọ́ yìí pé tí wàá ti gbé nǹkan kúrò báyìí, kí àwọn ti gbé padà síbẹ̀.
Sóyìn kò ní gbà àti tún lè ṣe lọ́wọ́ mi.
Ok, Sóyún ò ní gbà tó lè ṣe lọ́wọ́ mi.
Olúwa ràn mí lọ́wọ́.
Olúwa á ràn mí lọ́wọ́.
Jésù Olúwa wa.
Jésù Olúwa wa.
Àmín.
Àmín.
Kódà mi, ṣe ti gbọ́?
Mo ti dáríjì.
Ẹ ti dáríjì wọn. Ẹ ṣùgbọ́n sísá mi náà ti fẹ̀sùn kékeré kàn yín. Wọ́n ní olùrànlọ́wọ́ lẹ jẹ́ o, olùrànlọ́wọ́ lẹ jẹ́. Wọ́n ní kẹ́ ẹ máa ran àwọn náà lọ́wọ́ díẹ̀díẹ̀.
Kò sí wàhálà. Kò sí wàhálà.
Ṣe ẹ bá ti rí i pé workaholic níyàwó yín, wọ́n fẹ́ràn owó tọ́pọ̀. Ẹ̀yin ni wọ́n dẹ̀ fẹ́ fi máa support. Yóò mọ tẹ mọ́ṣíìnì ní pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́.
Àbí?
Sẹ́yìn náà ẹ̀yà Tó bá ti gbé abọ́ kúrò níbí, ẹ bá wọn gbé padà síbẹ̀. Ṣáàjẹ́ bẹ́ẹ̀ gbé padà síbẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Má ṣe bẹ́ẹ̀ mọ́ o. Ẹ rọra gbé abala ìkalẹ̀ láti máa fi sojú abẹ́ǹkú, láti máa fi kìlọ̀ àwọn nǹkan tó bá dàbí pẹ́pẹ̀pẹ́ àbí kéékèèké nínú ìgbéyàwó wa tó ti ń dàbí tó fẹ́ máa mú aáwọ̀ dání, ká fi lè máa sọ fún wa. Ẹ̀yin náà sojú abẹ fún dádì ilé. Bó bá jẹ́ ẹni tí dádì ṣe lánàá ẹ fẹ́ràn ẹ sojú abẹ fún wọn. Bó bá jẹ́ ọtí ni dádì máa ń mu tẹ́ ẹ fẹ́ kàn mú mọ́, ẹ sojú abẹ ńlẹ̀ náà. Ah ah, kí ló ń ṣẹlẹ̀? Dádì máa change. Ẹ wọ àsìkò wa ti sáré, àsìkò wa ti sáré. Ẹ kú ìjókòó lórí ètò. A ti bọ́ sí abala eré ìfẹ́. Bọ́dà mi, àmọ́ yín sí gbajúgbajà olórin. Ẹ bá ń kọrin ìfẹ́ fún sísítà mi. Compose one, ìṣẹ́jú kan.
Composed. Ah.
Ẹ bá ń kọrin ìfẹ́ fún wọn báyìí. Ẹ̀kẹ́ ẹ bá mi sọ fún
Ẹ jẹ́ n kọrin tí àwọn.
Ah ah, kí ló dé? Ẹ compose orin fún wọn nísìnyìísìn. Nígbà jẹ́ pé ẹ máa kọ́ bẹ́ẹ̀ yẹn, ọmọ olórin ṣe máa ń kọ́ sí. Ẹ kọ́ tí ò ní nílùú, tí ò ní ní nǹkan kan. Ẹ ṣáà compose orin ìfẹ́ kékeré fún ìyàwó yín. Ó yá, ẹ wojú ọkọ yín.
Ẹ jẹ́ n wá kí n lẹ̀.
Ẹ wá, ẹ wá, ẹ wá kí sẹ́ẹ̀dì.
Olólùfẹ́ mi, mo nífẹ̀ẹ́ rẹ.
Ẹ jó, èmi gan kọ́ wọ́n kọrin fún, èmi gan tí wọ́n kọrin fún mo ti ń jó.
Olólùfẹ́ mi.
Ẹ wojú ọkọ yín o.
Oh, mo nífẹ̀ẹ́ rẹ dáadáa.
Ẹ forúkọ wọn sí. Anybody can be your olólùfẹ́. Anybody can be olólùfẹ́ mi. Ó yá yá, ẹ forúkọ wọn sí, orin yẹn dùn.
Olólùfẹ́ mi, tó mi sìn, mo nífẹ̀ẹ́ rẹ látọkàn mi wá.
Ee, I'm blushing.
Olólùfẹ́ mi, mo nífẹ̀ẹ́ rẹ láti ọkàn mi wá o.
Ah, JAMB question mo gbé fún bọ́dà mi. Ẹ̀yin kan sẹ́nu yóò wá orí yóò wú. Ẹ bá rọra fún wọn peck jàre pé thank you, my love. Ee, ó kàn sísà mi, ó ti kàn yín o. Eré ìfẹ́ tìyín rè, ẹ bá ń kí ọkọ yín láwọn oríkì ìfẹ́ tó ṣe rọ̀ǹdẹ̀rọ̀ǹdẹ̀ báyìí. Kẹwàá bá mi, ó lè má pọ̀ rẹpẹtẹ torí àsìkò wa pàápàá ti sáré.
Eh?
Àwọn oríkì ìfẹ́ tó ṣe rọ̀ǹdẹ̀rọ̀ǹdẹ̀. Kẹwàá bá mi dúpẹ́ lọ́wọ́ wọn tó ti ń tọ́jú yín. Tí wọ́n tún mú ẹ̀yìn tí wọ́n ò mú second person. Ó ya ìṣẹ́jú kan.
Okay.
Ẹ wojú ọkọ yín o.
Àyànfẹ́ mi.
Ó pọ̀.
Ẹni bí ọkọ mi. Adé orí Olúwatómisìn.
Yéé!
Alẹ́ nobody. Mo gbàdúrà pé ìfẹ́ yìí kò ní ní àbàwọ́n kankan o.
Àmín, ẹ bá wojú ìyàwó yín náà, ẹ máa wò wọ́n.
Láṣẹ Èdùmàrè. Ọlọ́run ọba tó ti fọwọ́ sí i kò ní káwọ́ ẹ̀ kúrò o. Lágbára Ọlọ́run.
Àmín, àmín.
Ọwọ́ yín á máa ròkè o. Nínú ọdún tuntun yìí, à ń mọ̀ sọ́hun mèremère ayọ̀.
Àmín o.
Ọlọ́run á bẹ̀ yín wò lọ́nà àrà, ọ̀nà ìyanu. Dárayá fi ṣe prayer point.
Ó pọ̀. Prayer woman, a ti mọ̀ yín, bàbá ti rí yín, ẹ lọ́ máa gbà ìtókù lé. Orí tí yóò Wọ́n ti ń dúpẹ́.
Ṣé o? Ẹ kú ohun gbogbo tẹ́ ń ṣe fún wa àtàwọn ọmọ, ẹ kú tọ́jú.
Ẹ kú tọ́jú wa o.
Ọwọ́ yín á túbọ̀ máa ròkè lágbára Ọlọ́run.
Kò tí ì yẹ kọ́wọ́ yín ti dé ẹ̀yìn lọ́hùn yẹn, bọ́dà mi. Ah, ah. Ó yẹ kọ́wọ́ yín ti dé ẹ̀yìn lọ́hùn yẹn kí ẹ kiss yẹn ti wá lọ straight kiss, forehead to forehead. Ah, ah, bọ́dà mi, wọ́n ní kẹ́ ẹ má rí. Bọ́dà mi ò fẹ́ kẹ́ ẹ rí ẹ̀yin ará lé. Ẹ ṣe àdúpẹ́, ẹ ṣe.
Yes, ma.
Ìfẹ́ yín á di alẹ́, á dẹ̀ máa tẹ̀síwájú láṣẹ Ọlọ́run ọba.
Àmín, àmín, àmín,
Èèyàn bí èṣù, èṣù bí èèyàn ò ní ráyè nù ayé yín.
àmín Jésù.
Bá a ti mọ̀ pé à ń ṣe pọ̀pọ̀ ṣìnṣìn ọdún ọdún tuntun, iléeṣẹ́ Orísun tẹlifíṣọ̀n wọn ní ẹ ṣé tẹ̀ wá o. Ẹ bá a fún àwọn ọmọ ilé o.
Ẹ ṣé gan wa.
Ẹ bá dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ Orísun tẹlifíṣọ̀n.
Ṣé gan, iléeṣẹ́ yín ò ní jóná o. Lágbára Ọlọ́run, á túbọ̀ máa gbòòrò sí i o.
Àmín o.
Lágbára Ọlọ́run, ẹ ṣé gan.
Àmín, àmín, àmín. Ẹ ṣé tàpé tẹ wá tẹ fojú pa wá rẹ́ náà. Gbogbo yín tí àjọ ṣètò tẹ ní à ń kí ẹ̀yin náà pé ẹ ṣé tẹ fi àsìkò díẹ̀ sílẹ̀ fún wa.
Gbogbo ibi tẹ́ ẹ ti ń mówó tẹ́ ẹ fi ń ra bouquet Star Times, tẹ́ ẹ tún wá yan Orísun tẹlifíṣàn láàyò, gbogbo bẹ́ẹ̀ kò ní gbẹ láṣẹ Ọlọ́run Ọba. Orúkọ tèmi ò tí ì yí padà, Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́, aya Olúwa ṣeun ńlá fún mi, aláṣàkẹ́ tí yín gangan tí ò kọ́ mọ̀. Tẹ́ bá ní ọ̀rọ̀ kan tàbí méjì tẹ́ fẹ́ bá mi sọ, ẹ tẹ àwọn àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ @Ọ̀nàbàjọ Ọláwálé. Gbogbo social media handles mi, @Ọ̀nàbàjọ Ọláwálé. Tabalẹ́yìn tẹ́ fẹ́ fún mi lẹ́bùn ọdún, ayé pọ̀ o. Ẹ̀yin ṣáà ti ta àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sí mi, @Ọ̀nàbàjọ Ọláwálé náà ni. Màá rí, màá sì dá yín lóhùn. Tó bá jẹ́ iléeṣẹ́ Orísun tẹlifíṣàn lẹ ti fẹ́ bá wa sọ̀rọ̀, @OrísunTV, ẹ tẹ àtẹ̀jíṣẹ́ ṣọwọ́, gbogbo ẹ̀ la máa rí tá a sì máa fún yín lésì tó dáa. Inú mi dùn pé ẹ ti rí ẹyọ kan tàbí méjì náà mú pẹ̀lú àwọn ìdílé aláyọ̀ tèmi lórí ètò lẹ́ni. Nígbà tá a bá tún máa fi pàdé lọ́sẹ̀ tó ń bọ̀ pẹ̀lú àwọn ìdílé aláyọ̀ àkọ́tún, ire àtayọ̀ náà ní ká pàdé yín. Ọdẹ yín kò máa dùn láṣẹ Ọlọ́run ọba, kò sí nìkan. Ẹ jájọ máa jọ̀wọ́ sáwọn ará lé pé ó dàbọ̀.
Ó dàbọ̀.